Àkókò ọ̀tọ̀, ìgbà ọ̀tọ̀, ọjọ́ ọ̀tọ̀ àti ìṣẹ́jú ọ̀tọ̀ wá wà, ṣùgbọ́n a kóra wa jọ sí inú platform kan tí wọ́n ń pè ní Zoom la kóra wa jọ sí lónìí. Ṣùgbọ́n gbogbo apápátá la ń bẹ níbi kọ̀ọ̀kan lọ́tọ̀ tó yẹ pé afẹ́fẹ́ tó fẹ́ níbẹ̀ ó yàtọ̀, ẹ̀mí tó wà níbẹ̀ yàtọ̀. Nítorí pé àdúrà tí bàtà bá ṣe lónìí, dandan ni Ọlọ́run bá gbogbo wa náà lè sọ sínú ṣẹ́rí lónìí. Mo fẹ́ ká lo point of pé ká lo òní as a point of contact sí Olódùmarè pé wàhálà tí ó dé bá àwọn ìjọba yìí tí Nàìjíríà ò fi pín, Ọlọ́run kò gbé bá wọn ní gbogbo ọ̀nà tí wọ́n rò tí mo sì gbàgbé lágbára Ọlọ́run, Ọlọ́run yóò ṣe bẹ́ẹ̀. Jẹ́ kí n dá padà sí ọ̀dọ̀ bàbá mi lọ́yọ̀ Kóìkí. Àkú ọdún, bàbá wọn ṣe àṣemọ́dún ní agbára Ọlọ́run, ó dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Ẹ ṣé gan ni, bàbá mi Ọmọborí Owó. Mo rò pé bóyá tí a bá ń retí kí bàbá wa wọlé, àwọn fídíò kan tí a ti fi ránṣẹ́, bóyá ká ṣì tí ẹ bá gbà láyè bọ́ká tó sọ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń béèrè pé ìwé kan wà tí ẹní bàbá wa kọ, kí lorúkọ ìwé náà àti pé ọ̀nà wo gan la ṣe lè rí ìwé náà? Ọ̀nà tẹ́ lè rí ni pé tẹ́ bá ti pe gbogbo àwa tí a jẹ́ media, wọ́n gbọ́dọ̀ lè sọ pé ọ̀nà báyìí ni ẹ máa gbà láti lè fi rà á. Nọ́mbà tẹ́ lè fi rà á, a máa fi sórí screen láìpẹ́ yìí. Àmọ́ fún àǹfààní gbogbo wa, ìwé náà là ń pè ní The Yoruba People. Òun náà ni ìyá wa Alhaja Queen Ara tí wọ́n gbé dání sọ́wọ́ tí ẹ̀ ń rí yẹn. £100 ní £100 wọ́n, torí pé bíyàn bá gbèwé yẹn dání, ìyẹn á mọ̀ pé nǹkan kì í síbẹ̀. Ṣé mọ̀ pé historian ni bàbá yìí? Ìdílé tí a dẹ̀ ṣe láti ní ìwé báyìí lọ́wọ́ ni pé torí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe la máa lọ ń wá history lọ́dọ̀ àwọn òyìnbó. A dẹ̀ lẹ́ni tó jẹ́ historian, a ní bàbá tí Elédùmarè fi kẹ́ wa, nítorí pé gbogbo ohun tí ó lè yé wa pátápátá, bàbá ti kọ́. Ẹ málà ni wá ní kinní kan ni wá ní ẹ̀yin, ẹ má worry. Ẹni tó bá ti ní copy ìwé yìí lọ́wọ́ nínú ilé, à á lè máa digest ẹ̀, á jẹ́ bí n tí à á máa kà tó máa yé wa, à lè fi ṣe argument. So £100 ni. Kò wá síbi tẹ́ wá wà ní gbogbo àgbáyé nígbà tẹ́ bá ti pè wá. Fẹ́yìn tẹ́ wà ní UK, £6.99, ẹ agbede ọ̀dọ̀ yín. Ẹ̀yin tẹ́ bá wá wà l'abroad, a máa láti wo kí ni postage láti lè gbé dé Canada, láti lè gbé dé Australia, láti kò wá síbi tẹ́ bá wà. Kódà ẹ̀yin tẹ́ bá wà ní Africa náà, ó ṣe dandan pé kẹ́ wà wé yẹn. Ẹ máa fi ṣírò pé tá bá kọ́lé tí a dẹ̀ ń wọlé náà báyìí, torí pé ilé tí gbogbo wa fẹ́ lọ kọ́ sí ilẹ̀ Yorùbá kò tí ì ṣe kọ́ nísìn, torí àwọn tí wọ́n ń ṣe jàǹbá fún wa. But tá bá nírú ìwé báyìí lọ́wọ́, á jẹ́ ká lè ní deep understanding. Ìdí tí a ṣe ń sọ fún gbogbo wa ni pé kí a ra ìwé yìí, ó ṣe pàtàkì. A tún máa polongo ìwé náà kí a tó máa parí ètò ti ìrọ̀lẹ́. Mo rí pé àwọn èèyàn wọlé, àmọ́ bóyá wọ́n ò bá wa gbé wọlé share button ni. N tí a fi ní kẹ́ bá wa pín program ni pé tí èèyàn 63 tó bá ń wò wá, tí 63 yẹn bá pín lọ sí gbogbo group tẹ́ wà, ó yẹ káwọn èèyàn ti wọlé pé kí ló ń ṣe níbí báyìí. Ayẹyẹ là ń ṣe, ayẹyẹ bàbá wa Professor Adébánjí Akíntóyè tí wọ́n pé 90 years old. Mo fẹ́ kà lédè Yorùbá, mo wá fẹ́ lọ jẹ́ kí bàbá mi ọmọ borí owó má lọ fi mí rẹ́rìn pé ẹ́ mo sọ pé mo ní Kóìkí ò gbọ́ Yorùbá dáadáa ẹ, torí pé a sì máa lọ kọ́ èdè yẹn. Èèyàn kan nísìn ṣe ló gbé kọ̀ǹpútà ló ń kọ́ Germany, ó ń kọ́ Germany lọ́wọ́, ó ń kọ́ France. Mo ní báwọn kan náà ṣe máa máa kọ́ èdè wa nìyẹn, torí èdè tó lálùbáríkà ni. Ẹ tí ẹ bá gbà wá láyè, ìyá wa Ajá Queen, ìyẹn ẹ bàbá wa ẹ Lamid, bí a ká kọ́kọ́ fi bí a fídíò kékeré kan lára àwọn fídíò tí ó ti dé inú yàrá. Ṣé wá rí Yorùbá World Media, in tí Yorùbá World Media máa ṣe ní ọjọ́ iwájú, ṣe rí CNN àti BBC tán máa ń da oríṣiríṣi nǹkan papọ̀, wọn fẹ́ yẹ ká mọ àṣírí nǹkan tó ń lọ. Ẹ wo gbogbo, ẹ má bínú, ẹ wo bí ọ̀rọ̀ Boko Haram bó ṣe lọ nísìn. Tí Trump bá wọlé, ṣe láàánú ẹ̀ nímọ̀ tó ń fund ẹ̀. Ibi tí world media ti máa challenge gbogbo wọn nìyẹn. Wọ́n dẹ̀ ti mọ̀ pé tá a bá ní media tiwa tí ẹ̀ka wà, ṣẹ̀wádìí ẹ̀yìn tẹ̀tẹ̀ náà níṣẹ́ ẹlòmíì ẹlòmíì ìlẹ̀ máa lọ máa jẹ́ correspondent Yorùbá World Media ní Australia, ẹ̀yin lẹ máa lọ jẹ́ correspondent wa ní Turkey, ní Iraq, ní gbogbo àgbáyé. Ẹ̀yin ọmọ Yorùbá náà ni. So ìdí.